Ọ̀gọ̀rọ̀ ènìyàn sì rọ́ kúrò lu eríṣiríṣi, á wá péjọpọ̀ ọ̀dọ̀ Jésù. Jésù sì pa òwe kan fún wa sọ pé àgbẹ̀ kan jáde á máa la gbìn. Ìgbẹ́ sì ń fọ́n irúgbìn. Apá kan náà irúgbìn náà bọ́ sẹ́bàá ọ̀nà. Lé àwọn ènìyàn ń kọjá lọ tẹ̀ mọ́lẹ̀. Àwọn ẹyẹ ojú ọ̀run sì wá ṣàjẹ́. Àwọn mìíràn bọ́ sí ilẹ̀ ẹ̀kẹ́. Kété gbè ó fù, ó jóná torí pé kò rí omi. Àwọn irúgbìn mìíràn sì bọ́ sí àárín ẹ̀gún. Wọ́n jọ dàgbà pọ̀. Ẹ̀gún wọn náà sì fọ́n pa. Àmọ́ àwọn irúgbìn mìíràn sì bọ́ sí abo ilẹ̀. Wọ́n dàgbà so èso, òkànkàn wọn sì so ọgọgọ́rùn èso. Ó sì ṣẹ̀fùkú péré, oní ọba ní etí kó gbọ́. Ọmọ ìrẹ̀ wọn sì wá béèrè ọ̀fọ̀ aṣọ péré, kí lè ìtumọ̀ òwe náà? Jésù sì sọ fún wọn péré, èyí lọ fún àǹfààní láti lè mọ àwọn ohun àṣírí ìjọba Ọlọ́run, àmọ́ fún wọn yòókù lówelówe là ń bá wọn sọ̀rọ̀. Ẹ̀rẹ̀, ìpè wọn ṣe ń wòran tó, wọn ò rí nǹkan. Ìpè wọn ṣe ń gbọ́, kò yé wọn. Ìtumọ̀ òwe náà sì rèé, irúgbìn náà lé ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀bá ọ̀nà lé àwọn ẹ̀yọ́ gbọ́ ọ̀rọ̀ náà. Èṣù sì wá á jí kúrò kàn fún wọn, fún wọn má lè gbàgbọ́, á rí ìgbàlà. Àwọn irúgbìn yẹn bọ́ sí ilẹ̀ ẹ̀kẹ́, lé àwọn ènìyàn yóò fún ayọ̀ gba ọ̀rọ̀ náà. Àmọ́ torí pé kò fún iṣan múlẹ̀ náà yé wọn, ìgbàgbọ́ wọn jẹ́ fún ìgbọ̀dé kan. Ìgbẹ́ ìdánwò sì dé, wọ́n kọ ìgbàgbọ́ wọn sílẹ̀. Àwọn irúgbìn yẹn bọ́ sí àárín ẹ̀gún, lé àwọn ènìyàn yóò gbọ́ ọ̀rọ̀ náà. Àmọ́ ìrònú, ọrọ̀ àti afẹ́ ayé yìí ó fún wọn pa, wọn ò sì lè so èso yóò pọ́n. Ìparí, àwọn irúgbìn yẹn bọ́ sí abo ilẹ̀, lé àwọn ènìyàn yóò gbọ́ ọ̀rọ̀ náà. Á gbà sí ọkàn yóò da àti yóò ti ṣe tán. Ìgbẹ́ wọn sì ń ferí tí à ń tẹ̀síwájú, wọ́n so èso.